Sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Ẹ̀ka tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó mú wá fún wa lónìí. Ikú dóró, wo bí àwọn ajínigbé ṣe pa òṣìṣẹ́ òtẹ́ẹ̀lì tó jẹ́ akẹ́kọ̀ọ́ LAUTECH àti oníṣòwò lẹ́yìn tí wọ́n gba ₦5 million lọ́wọ́ wọn. Oníṣòwò kan Olùgbéńgá Owólabí àti akẹ́kọ̀ọ́ fásitì Ládòkè Akíntọ́lá Rachael Ọ̀pádélé tí àwọn ajínigbé kan jí gbé nílùú Ògbómọ̀ṣọ́ lọ́sẹ̀ tó kọjá ti kú. Òwúrọ̀ Ọjọ́bọ̀ ni ìròyìn jáde pé àwọn ajínigbé náà ti pa wọ́n. Bákan náà ni ìròyìn náà sọ pé wọ́n tún pa ọkùnrin ọlọ́kadà tó gbé mọ̀lẹ́bí ẹnìkan nínú wọn lọ síbi tó ti fẹ́ẹ́ san owó ìtúsílẹ̀ tí mọ̀lẹ́bí náà sì fara pa. Àgbègbè Àbá nílùú Ògbómọ̀ṣọ́ ni wọ́n ti jí àwọn èèyàn náà gbé lọ́jọ́ 29 oṣù kẹjọ ọdún 2022. Ọ̀gbẹ́ni Owólabí lọ sí ilé ìtura tí wọ́n ti gbé wọn tí arábìnrin Ọ̀pádélé sì jẹ́ òṣìṣẹ́ níbẹ̀. Ìròyìn sọ pé ìyanṣẹ́lódì àwọn olùkọ́ fásitì ASUU tó ń lọ lọ́wọ́ mú kí ọmọbìnrin náà lọ ṣiṣẹ́ níbẹ̀. 100 mílíọ̀nù náírà la gbọ́ pé àwọn ajínigbé náà kọ́kọ́ béèrè fún lọ́wọ́ àwọn ẹbí wọn. Mọ̀lẹ́bí tó fìdí rẹ̀ múlẹ̀ fún BBC Yorùbá pé àmọ́ tí kò fẹ́ ká dárúkọ rẹ̀ sọ pé ẹbí kó mílíọ̀nù 5 náírà jọ lẹ́yìn ìdúnàádúrà pẹ̀lú àwọn ajínigbé náà. Àmọ́ wọ́n yìnbọn pa àwọn ènìyàn náà lẹ́yìn tí wọ́n gba owó tán ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 2 oṣù kẹjọ. Wọ́n yìnbọn mọ́ ẹni tó gbé owó lọ ṣùgbọ́n ó padà rí àyè sá lọ. Ajínigbé méjì ti kọ́kọ́ wáyé ní Ògbómọ̀ṣọ́. Láìpẹ́ yìí ni àwọn ajínigbé gbé alámòójútó ọkọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan, Olóògbé Alao Akala Christopher Bákàrè ní ọjọ́ 16 oṣù kẹjọ. Wọ́n tún jí dókítà kan tó ní ilé-ìwòsàn àdáni nílùú náà, Abdulrasheed Ọládòye lọ́jọ́ 28 oṣù kẹjọ. Ní ọjọ́ 29 oṣù kẹjọ sì ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ kéde pé ọwọ́ òun ti tẹ afurasí mẹ́jọ tó lọ́wọ́ nínú ìjínigbé náà. Agbẹnusọ ọlọ́pàá Ọ̀yọ́ Adéwálé Òṣìfẹ̀sọ sọ nínú àtẹ̀jáde pé ọwọ́ àwọn tẹ àwọn afurasí náà tó dá ìpínlẹ̀ Ọ̀yọ́ láàmú nípa ìjínigbé.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 0907097.
8362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.